Àwọn méjèèjì parapọ̀.
Lónìí ló kan ilẹ̀ pa.
Ẹ sírí ni mí, mi ò ṣe ni à ń já.
Ọkọ olówó kan ló máa ní mọ́tò yìí.
Open that thing, make I see.
Kí obìnrin wà láyé kó má lè mára dúró.
Teachers ọkùnrin mẹ́jọ la ní, méje nínú wọn níyàwó yín ti bá sùn.
Baálé mi gbà lọ́la tójú òun ò bá fọ́, báyìí báyìí ló máa máa wò.
Kémi mo máa pa yín o, bóyá ilẹ̀ máa pa mí o, mi ò mọ̀. Bọ̀kọ́ tí mo mọ̀ kó sátẹ̀ ni pé mo kọ́kọ́ máa fún yín ní fọ́tàtà.
Ìyàwó ti pa ọkọ.
Mo bọ́ kọ́ mi sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ń bá mi dá sí. Àbọ̀ lórí burúkú nìyí ni.
Ìrètí Olúwa ò lè gbé cocaine, mo lè kú sí díẹ̀.
Mọ́mí, ẹ má kú sí díẹ̀ o, tẹ bá kú sí díẹ̀, kú gbé o.
Láyé láyé mi ò lè gbà. Irú rubbish wo nìyẹn? Wọ like o ní guts láti la ẹnu ẹ sọ fún pé wọ́n fẹ́ gbé lọ́dọ̀ chief.
Tó bá gbé sí ẹnu, á dà làwọn ọmọ ẹ lọ́wọ́.
Kí n lọ sí kitchen kí n ṣe ráì kí n jẹ, àbí kó jọ̀wọ́ ọ̀rọ̀ lẹ́kẹ́ bí pa mí kí n ro tẹ̀mọ́ fúnra mi kí n jẹ.
Má bínú, mi mọ̀ pé má tètè dé, mi ò ṣe ti rí tèmi nìkan mo ṣe.
Ìyàwó mi ni ẹ̀fẹ̀ lọ́kùnrin ládùúgbò gbogbo obìnrin tó wà láyé, ìyàwó tèmi ni wọ́n bá mi dù àbí.
Wọ́n wà lọ́fíìsì pẹ̀lú new chief.
Kú ló máa pa mí. Ẹnikẹ́ni tó bá rò wípé mi àti Mákindé a ò ní fẹ́ra wa, Ọlọ́run ló máa dá ìjọ́ láàrin èmi àti ẹni.
Kàkà kó fi mí sílẹ̀, máa pa ẹ́, máa para mi.
Ọ̀gá jókòó síbà, wọ́n ń làágùn lórí.
Tó o bá wá jẹ́ tọ́tọ̀ ṣàdúrà nǹkan nínú ilé rẹ, ò gbọ́dọ̀ lanu bẹ́yàn kankan sọ̀rọ̀.
Ìbẹ̀rẹ̀ rẹ̀ sì le, àṣé ò ní pẹ́ gbà tábàjọ wà gan, èmi gan ò ní pẹ́ dà. Orí bẹ́ẹ̀ ti sọ yìí.
Lákùúbọ̀ ló ṣe rí.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín.
Yá bàjẹ́ fún yín.
Gbogbo àwọn tí mo fẹ́ presently, wọ́n tó 32. Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn ó ní nǹkan tó ń fa àwọn ọmọ yẹn ṣe. Kì í ṣe ọkọ̀ kan ṣe méjì. Obìnrin tó wà nílé wọn á lé 100.
I have to go back to Chief with the proposal.